Àwọn ọmọọ̀ta yọ pankẹ́rẹ́ sí ìgìrìpá ọmọkùnrin, wọ́n lù ú bó lára. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ni o. Ìgìrìpá ọkùnrin géńdé Ọlọ́run kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ di ewúrẹ́ tó ń dalérú báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ ẹgba sí i tí wọ́n sì lù ú kúrò níbi tó ti fẹ́ tẹ̀ka. Àmọ́ ikú tí ìbá pa ni tó bá ṣí ni nífìlà, kéèyàn máa dúpẹ́ ni o. Níṣe ló yẹ kí ọkùnrin yìí tún dúpẹ́ pé kì í ṣe ìbọn tàbí ọ̀bẹ ni wọ́n yọ sí òun. Pẹ̀lú ìtara àti ẹ̀dùn ọkàn ní ọkùnrin tí kò dárúkọ ara rẹ̀ yìí fi sọ fáwọn oníròyìn. Díẹ̀ báyìí ló sì kù kó máa sunkún, nítorí níṣe ni ohùn rẹ̀ ń gbọ̀n nínú fídíò ọ̀hún lásìkò tí wọ́n ń bi í léèrè. Ó ní, "Mo ti ṣe ìforúkọsílẹ̀ tán, díẹ̀ báyìí ló kù kí n dìbò ní wọ́ọ̀dù keje àdúgbò Ọ̀nàwálé Ìsọlọ̀ nípínlẹ̀ Èkó. Làwọn kan ya dé tí wọ́n sì da ẹgba bò mí, wọ́n lù mí gidigidi jáde kúrò níbẹ̀ ni. Ẹ wo gbogbo ọrùn mi, ẹ wo bí ọwọ́ mi ṣe lé fún àpá pankẹ́rẹ́ láì jalè, láì fa wàhálà kankan pẹ̀lú ẹnikẹ́ni. Wọ́n lù mí bí ọ̀daràn kan lásánlàsàn ni. Bẹ́ẹ̀ jẹ́jẹ́ mi ni mo dúró o." Ọkùnrin yìí ní jẹ́jẹ́ lòun tò sórí ìlà, ìwọ̀nba èèyàn péréte ló wà níwájú òun láti dìbò lẹ́yìn tóun ti yẹ orúkọ òun wò nínú ìwé àwọn olùdìbò tán. Ó ní lójijì lòun rí i tí wọ́n da ẹgba bo òun láì jẹ́ pé òun tasẹ̀ àgẹ̀rẹ̀ tàbí bá ẹnikẹ́ni jà. Àfìgbà tí wọ́n sin òun jáde ni wọ́n tó padà lẹ́yìn òun pẹ̀lú lílù gidi. Níṣe ni gbogbo ara rẹ̀ lé pọ̀nlẹ̀pọ̀nlẹ̀, kò sì ríbi ìdìbò tó fi lọ. Bẹ́ẹ̀ ni kò mọ ẹgbẹ́ òṣèlú táwọn jàǹdùkú náà ń ṣiṣẹ́ fún. Ó kàn ṣáà rí i pé wọ́n da ẹgba bo òun ni. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.